Hello everyone, welcome to Toyeen Talks. Báwo ló ṣe ń lọ lọ́dọ̀ yín? Okay, this is just a quick one. I like to thank you all for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Kìíní, oṣù kejì, oṣù kẹta, òòrùn mọ́tò san. Àwọn tó dẹ̀ ní mọ́tò wá gbé mọ́tò wọn níwájú ilé wa.
Ó ní nígbà tí ó mọ̀ pé ìyàwó ẹ̀ ni, ó ní ó lọ sí Nàìjíríà. Kò ń ṣe pé arábìnrin yìí, kò ń ṣe pé ọ̀rọ̀ ara ẹ̀ nìkan ló bá lọ Nàìjíríà, kátẹ̀ tó wá sọ pé ọ̀rọ̀ ara ẹ̀ nìkan ni. Ṣùgbọ́n tí ó bá yẹ pé ọkùnrin tó nífẹ̀ẹ́, ó ní wò pé ó lọ Nàìjíríà nítorí ọ̀rọ̀ ara ẹ̀ nìkan, wàá wò pé ó lọ Nàìjíríà nítorí ọ̀rọ̀ ẹ̀yin méjèèjì. Pé ó ń wọ́ ọmọ, kò ń ṣọmọ ẹ̀ nìkan ló máa jẹ́, bọ́ á jẹ́ ọmọ ẹ̀yin méjèèjì. Ṣùgbọ́n bùkátà ó ń wọ́ ọmọ yẹn, ìwọ da ó da pé ìwọ ló ń wọ́ ọmọ, èmi ti bímọ ń tèmi, bóun ẹ kó rí, bóun ẹ kó má rí, problem tiẹ̀ nìyẹn. Ó ní ó park mọ́tò lẹ̀, ó park mọ́tò lẹ̀. Má gbàgbé pé July ni arábìnrin yìí dé. Kó lè mọ̀ pé problem yìí ò ní nǹkan kan ṣe pẹ̀lú àwọn àáfàá o, ohun tí orí yín bọ̀bẹ̀ ni o. Arábìnrin yìí at least ó lò bí 6 months in Nigeria. That is láti December 2023 lárábìnrin yìí ti wà ní Nàìjíríà. Kó o lè mọ̀ pé problem wà ló ṣe ní ó park ẹ̀ lẹ̀, ó yọ orúkọ òun kúrò. Ìgbà wo ló yọ orúkọ ẹ̀ kúrò? Kò ń ṣe problem tó ṣẹ̀ ń ṣẹlẹ̀. Kò nífẹ̀ẹ́ arábìnrin yìí, green card ló nífẹ̀ẹ́. Òun ni nínú àwọn audio yẹn, arábìnrin yẹn ní òun lọ ṣe IVF. Nígbà tóun lọ ṣe IVF, tí IVF yẹn ò work, tóun tún pé ó tún jágbe mọ́hun ni. Ó jágbe mọ́hun. Àwa ní báwo ni ọ̀rọ̀ bó ṣe wá mú ọ̀rọ̀ àáfàá wọlé ní pé ẹ̀yin àáfàá, nítorí ogun àáfàá ni wọ́n fi ń bá mi ya, nítorí kò yé mi. Ọ̀rọ̀ tá à ń ṣàlàyé yìí kò ní nǹkan kan ṣe pẹ̀lú àáfàá. Ọ̀rọ̀ tóun náà ń sọ, wàá rí i pé kò ní nǹkan kan ṣe pẹ̀lú àáfàá. Ó treat ọmọ obìnrin yìí like trash nítorí pé ó nígbàgbọ́ pé bóyá oògùn ló gbójúlé ni o, pé nǹkan tóun nídìí lọ́wọ́ ọmọ obìnrin yìí. Má gbàgbé pé ẹyin ló gbé wọlé. Kò ń ṣe pé ó wò pé lágbáyà yá gbéwé yìí wọlé, ó lọ lẹ́yìn lọ gbé wọlé ni. Mò ń gbọ́.
Kó wá ń bínú pé kí ló dé tí mi ò bẹ sanwó mọ́tò, mọ́tò tí mi ò bẹ tó lọ yorùkọ mi kúrò ńbẹ̀, kí wá ní tèmi.
Ó ní ó ń bínú pé kò bóun sanwó mọ́tò. Because obìnrin yìí believe pé òun lọ́kọ. Ó dẹ̀ believe pé ó ní ó yọ orúkọ òun kúrò ńbẹ̀. Anyway, ó pé ó ní ó yọ orúkọ òun kúrò ńbẹ̀ nítorí ẹ̀ lòun ò ṣe sanwó. Ṣó ò ń gbọ́ ẹjọ́ tó ń rò ń sìn? Sórí pé ẹjọ́ yẹn ò ní nǹkan kan ṣe pẹ̀lú bóyá Islamic fracas, bóyá torí Islamic fracas ló fi ń ṣe bẹ́ẹ̀. Torí ọ̀kan lọmọ fúnra ẹ̀ gan ò dáa, kò ń ṣọkùnrin tó gbádùn. Òun mo fi ń béèrè pé ṣẹ́yìn àáfàá kan ṣé bí ànábì ṣe treat àwọn ìyàwó ẹ̀ rèé? Kò ní nǹkan kan ṣe pẹ̀lú Islamic fracas, kò ní nǹkan kan ṣe pẹ̀lú bàbá alágbàjì, kò ní nǹkan kan ṣe pẹ̀lú mùdírù mọ́ríkàsì. Ṣùgbọ́n òun fẹ́ gba orí yín lọ́bẹ̀. Ogun ẹ̀sìn ló ń jà ó, Eléyìí ò ń ṣogun ẹ̀sìn, domestic violence ni wọ́n ń pè, kò ní nǹkan kan ṣe pẹ̀lú ogun ẹ̀sìn. Máa gbọ́.
So that gbogbo eléyìí, ìjọba máa bá wa dá sí i. Kí ni tèmi pẹ̀lú ọ̀rọ̀ mọ́tò àti àwọn nǹkan míì tó pọ̀ tíjọba máa bá wa dá sí pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run mo ti.
Wá wo ọ̀rọ̀ mọ́tò tó sọ yìí, báwo ló ṣe kànjọba pẹ̀lú ọ̀rọ̀ mọ́tò yìí? Bí mo ṣe sọ, style ni ó fi ń try láti blog ọmọbìnrin yìí pé ó ṣe nǹkan báyìí, ó ṣe nǹkan báyìí, ó ṣe nǹkan báyìí. Bóyá mo ní èyí tó kù tó fẹ́ ṣe, òun tó fẹ́ gbé jáde tí à ń expect tó gbé jáde pé ìjọ́ tóun ń bá sùn àbí ìjọ́ tí Mohammed bí ó ní Mohammed bá sùn, ṣe mọ̀ pé òun náà ló sọ kí Mohammed tó jáde, kí Mohammed tó jáde pé òun ò báyàwó ẹ̀ sùn o. Máa gbọ́ lọ.
Ẹjọ́ yẹn lọ sí court pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run bí ìsinmi láì mo ní ẹjọ́ sí court. Mo dẹ̀ mọ̀ pé lẹ́yìn tá a bá ti kóòtù dé, ó ṣe ká má ṣọ̀rẹ́ mọ́. Ẹsẹ̀kẹsẹ̀ báyìí, ẹsẹ̀kẹsẹ̀ náà ni mo fi.
Ó lóun mọ̀ pé lẹ́yìn tóun bá ti kóòtù dé, ó ṣeé ṣe káwọn má ṣọ̀rẹ́ mọ́. Ẹ dúró, ṣé wọ́n ṣẹ̀ máa ti kóòtù dé ni? Ìwọ tí ò ń gbọ́ ọ̀rọ̀ yìí, ṣé kóòtù àkọ́kọ́, ṣe bí òun ló lọ kóòtù lọ́ndì 12, òun ló gbé arábìnrin yìí lọ kóòtù lọ́ndì 12. So ó expect pé lẹ́yìn on the 12 tóun gbé lọ kóòtù yẹn tí wọ́n deny yẹn, káwọn sì máa ṣọ̀rẹ́. Ṣé mọ̀ pé lẹ́yìn ìgbà yẹn ló ní ẹ bá mi bẹ̀ ìyàwó mi o, mo sì nífẹ̀ẹ́ ìyàwó mi o, ẹ bá mi bẹ̀ o. Tẹ́yìn àwọn kan gọ̀ nínú àwọn èèyàn ní ilé aláyọ̀, happy home, torí ẹ̀yin gọ̀, èmi ò lè blame ẹni bá gọ̀. Ó tún wá ń sọ bí pé tá a bá lọ kóòtù ń ṣe, ó ṣeéṣe ká má ṣọ̀rẹ́ mọ́. Má gbọ́rọ̀ ẹ̀.
Fi divorce letter lé lórí straight òun lélẹ́yìí. Ẹsẹ̀kẹsẹ̀ mo fi divorce letter lé lórí ni kẹ́ ẹ lè mọ̀ wípé ẹnìkan ò ní kó lára ọ̀kan lọ́mọ tí máa mí ìsí ẹ̀, àdàbí tí bá ṣe aburú ló kù.
Ó ní òun tún file divorce lẹ́yìn èyí tó file yẹn, méjì ló fẹ́ gbé wọlé ńsìn o. Ó ní lẹ́sẹ̀kẹsẹ̀ òun fi divorce lé lórí straight ni. Má gbọ́ lọ.
Mo fi divorce letter lé lórí straight ni. Ó túmọ̀ sí wípé Álímì Àdìo ọmọ kò wé mo dá dúró. Bí yàn bá parọ́ mọ́yàn lamẹ́ríkà yìí lórí social media, tó dẹ̀ ṣe fídíò jáde tó sọ pé lágbájá ló nù ẹ̀ torí ẹ fi fọ́ báyìí, you will prove it on court of law now. You prove it on court of law. This is America, the country of justice with evidence. Without evidence, you have a problem. Mi ì ṣe léré mọ́. So that àwọn tó wá lo ọmọbìnrin yìí, tí wọ́n lo Àjọkẹ́ ambassador destroy home, wàhálà yẹn tó bá délẹ̀ tó ń fẹ́ ò bóyá wọ́n lè yọ nínú wàhálà yẹn. Ọ̀rọ̀ pé Ọ̀kanlọ́mọ kò yẹ kó lè tó yẹn, ó lè jù bẹ́ẹ̀ yẹn lọ o. Tí bá sọ nǹkan míì tí wọ́n ṣe fún mi l'Amẹ́ríkà yìí fún yín, tí bá sọ nǹkan míì tí wọ́n ṣe fún mi l'Amẹ́ríkà yìí fún yín, ẹ mọ̀ pé ó ju kọ́ gbọ̀bẹ síyàn lóhùn kọ́ pààyàn dànù lọ. Nídìí eléyìí, àwọn tó wá ṣe àkọ́kọ́, tó ń ṣe ẹ̀kejì, tó ń ṣe ẹ̀kẹta, tó ń ṣe ẹ̀kẹrin, tó ń ṣe ẹ̀karùn-ún, tó ń ṣe ẹ̀kẹfà, wọ́n wá lérò pé lórí ẹlẹ́ẹ̀keje ìyàwó ti mú Ọ̀kanlọ́mọ. Tálẹ̀ mú níwájú tani, pẹ̀lú tani àti tani tálẹ̀ mú? Ẹni tọ́lọ́run ò mú yẹn kọ́ lè mú ni.
Ẹ̀yin àfa, eléyìí ò ní ṣe pẹ̀lú fracas yín o, wèrè lọ́mọ yìí o. Kò ní ṣe pẹ̀lú fracas tẹ́jọ́ ń jà. Saheed Shittu, ìmáàmù kínní kan, Saheed Shittu, ó ti gbọ́ nǹkan tí a sọ ń sìn pé kò ní nǹkan kan ṣe pẹ̀lú ẹ̀. Ó ń try láti manipulate yín ni pé ìjà yín mò ń gbé, nítorí ìjà yín mò ń gbé, rí i pé wọ́n ṣe àkọ́kọ́, wọ́n ṣe kejì. Kò ní nǹkan kan ṣe pẹ̀lú ẹ̀. Problem tiẹ̀ ni. Wàá wá béèrè pé ṣé arábìnrin Kúdì òun níyàwó àkọ́kọ́ nílé ẹ̀ ni? Èyí tó filẹ̀ kó tó lọ bá Kúdì, Ṣé fracas ó wà nínú fracas ńgbà yẹn ni? Kò sínú fracas ńgbà yẹn. Nígbà tí Bọ́lá kúrò ńlé, tí ó ṣépè fún, tó ń sọ fáwọn ọmọ ẹ̀ pé olórí burúkú ni bàbá yín o. Ṣé Ọ̀kanlọ́mọ ṣó ti join ní fracas, Islamic fracas ńgbà yẹn? Kò tí join ẹ̀. Ó ń manipulate yín ni, torí ó ti wò ó pé à jẹ́ ń fi sí wọn lórí. Mò ń gbọ́.
O ní home lamẹ́ríkà, o ní home Nàìjíríà. O jẹ́ kí Àjọkẹ́, o jẹ́ kó destroy home ẹ. I don't have nothing to say anymore. This
Àjọkẹ́ kọ́ ló destroy mo home ẹ̀, ìwọ fúnra ẹ ló destroy ẹ̀, nítorí pé ọpọlọ ọmọdé ó wà lórí ẹ̀. Kò sí nǹkan tó kan Àjọkẹ́ pẹ̀lú eléyìí. Màá sọ pé ìdí tẹ́ ẹ fi sọ pé màá sọ pé ìdí tẹ́ ẹ fi sọ pé ẹ rí pé ńgbà tó máa mú Àjọkẹ́ wọ̀ ọ́, kò ń ṣe pé inú ilé yẹn ń dùn. Tá a bá sọ pé ńgbà tó máa mú Àjọkẹ́ wọ̀ ọ́, kò ń ṣe pé inú ilé yẹn ń dùn. Ẹ́ wàá rí pé ńgbà tó sọ̀rọ̀, tó gbé fídíò ní eléyìí o, fídíò eléyìí o, 2022, 2023 ni. Ṣùgbọ́n nǹkan tóun blame Àjọkẹ́, ó ní à bóyá Àjọkẹ́, ó tún ní bóyá ni kò mọ̀, because ó ṣe ń wò pé báwo mo ṣe ń gbọ́rọ̀. Ok, èyí tí mo mú jáde ní àná pé ẹ fẹ́ sàsí ọmọ obìnrin, ṣé Àjọkẹ́ ó mú yẹn náà pé Àjọkẹ́ ló gbé fún un, because ó ń wò pé báwo ni arákùnrin yìí ṣe ló ṣe ń rí gbogbo. Mo dẹ̀ ní àjọ ń lo fóònù ẹni. Àjọ ń ṣe kí ni? Àjọ ń lo fóònù ọwọ́ ẹni. Ẹ wá wò pé ah, ta ló súnmọ́ ìyàwó mi? Bí ẹni tó súnmọ́ ìyàwó mi ló máa ṣe léyìí. No, torí ọ̀dẹ̀ ni ẹ à ń gbọ́ ẹ. Ó ní home ní Nàìjíríà, ó tún ní home ní Amẹ́ríkà. À ń gbọ́, torí nǹkan tóun believe as home, building ló believe as home. Wo bí tí ọpọlọ ẹ wà o. Nǹkan tó ń believe as home, building ló believe as home. Òun ló fi ní à ó ní home ní Nàìjíríà, ó tún ní home lamẹ́ríkà. Home wo ló wà ní Nàìjíríà o? Ó nílé ní Nàìjíríà, that is, òun nílé ní Nàìjíríà tó lè gbé. Máa gbọ́ lọ.
End of discussion. This is end of discussion. Let's go to court. Let's go and settle everything in the court of America.
Náà ṣé àkọ́kọ́ tẹ èwo láriwo ṣe wá pọ̀ lórí let's go to court báyìí? Ká ní ò tí gbé lọ́kọ̀tì lákọ̀ọ́kọ́, àbá ní à ọ̀nì let's go to court. Ó ti lọ́kọ̀tì àkọ́kọ́, ẹ̀ǹkejì ló fẹ́ lọ yìí, ó lè lọ.
This America, kò sí bias in the court. Kò sí bias in the court. Lamẹ́ríkà yìí, wọ́n kódà gan, the last time ta lọ court, wọ́n ní ká rojọ́ ní Yorùbá ni. Yorùbá la fi
Ẹ náà ń sọ ìwọ tó o bá wà ń bí mo ní ọmọ ẹ̀yẹn ò gbóyìnbó tààrà. Wọ́n dẹ̀ ní Ọ̀kanlọ́mọ, ìwọ ò gbọ́dọ̀ sọ̀rọ̀. Ọmọ ẹ̀ ní ó ń kọ petition pé lágbájá o, ó ń ṣe báyìí sí wa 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 o. Wọ́n lè béèrè, wọ́n gba interpreter fọmọ yẹn pé lágbájá, ó ní ó ṣe báyìí sí yín, ìgbà wo ló ṣe é? At the end of the day, wọ́n rí i pé ọmọ yẹn náà ń purọ́ ni, pé bàbá ẹ̀ ti kọ nírọ́. Adájọ́ wa sọ fún pé ṣó o mọ̀ pé o lè lọ sẹ́wọ̀n? Ọ̀kanlọ́mọ ò lè nírọ́ ni mò ń pa. Láti ìgbà tí ọ̀rọ̀ yìí ti bẹ̀rẹ̀, ó mọ̀ pé òótọ́ ni mò ń sọ. Kò lè sọ pé ọ̀rọ̀ tí lágbáyà yìí ń sọ irọ́ ni. Ó mọ̀ pé òótọ́ ni mò ń sọ. Máa gbọ́ ọ̀yà.
Nínú court lamẹ́ríkà, interpreter wà náà tó máa bá interpret everything and then bring your evidence.
Your evidence. Ibi tí mo bá dé yẹn sìn, ìbanilórúkọjẹ́ yẹn ti tó, ó ti pọ̀ jù. Mo ṣe sùúrù tó pé kí má yẹ kí ọ̀rọ̀ yìí le tó yìí, but ìbanilórúkọjẹ́ yẹn ti pọ̀ jù. Ẹni tó dẹ̀ fa ìbanilórúkọjẹ́ yìí tí Àjọkẹ́ lò, tájọkẹ́ tọwọ́ bọ̀ lórí yìí, ó mọ̀ pé ohun tó ń sọ ń pa mi ò rí bẹ́ẹ̀. Torí pé mi wá ní pé mi wà ní sọ̀rọ̀ lórí social media, mi wá sórí social media wá sọ̀rọ̀. Èmi ò ní sọ̀rọ̀ lórí social media lóòótọ́, ilé ẹjọ́ máa bá wa yanjú.
Ẹ dúró one second. À ń gbọ́.
Ẹ̀. Wàhálà, ilé ẹjọ́ máa bá yanjú ẹ̀. Lẹ máa fi wá mọ̀ pé ẹkú mọ̀ pé Amẹ́ríkà ò ní parọ́. Ẹ̀dẹ̀ mọ̀ pé Amẹ́ríkà ò ní gbẹ̀bí fáláre, wọn ò ní gbàre fẹ́lẹ́bí. Èèyàn dẹ̀ jẹ́ pé ó ní ọjọ́ sísí Amẹ́ríkà ò ní ìtumọ̀ sí Amẹ́ríkà. Wọ́n máa dá ẹjọ́ bó ṣe tọ́ àti bó ṣe yẹ ni. Ó sọ pé lágbájá fún ẹ lórí, olóhùn ló ní ẹ̀dọ́ hospital, olóhùn ti ní stroke. Lọ mú gbogbo evidence wá náà, lọ mú evidence wá. Onípò ta gold yẹ, wọ́n gba gold yẹ, ibo ló tà sí, ibo ló fi gold yẹ yáwó? Lọ mú evidence wá. Onípò gba mọ́tò lọ́wọ́ ẹ, ó jẹ́ kí mọ́tò, lọ mú evidence wá. Ẹ wo bí eré kọ́mọ́ o, kò sí eré lamẹ́ríkà o. Kí yẹn jẹ́ àkókò lè mọ̀ wípé àwọn people yìí, àwọn gangan ni, àwọn gangan lálábùú tó fẹ́ destroy gbogbo home now.
Bí ọ̀rọ̀ Shakiru àti Ajakudi bó ṣe rí nìyẹn. Mo fẹ́ a máa padà lọ sí nísìn, a fẹ́ lọ sí abala míì. Òun ni abala Akéwùgbà Gold tí ó mú wọ́ àti Alhaja Kaola. A lọ sí abala yẹn ń sìn. Ó ń bọ̀. Ìyẹn á gùn díẹ̀. Ibi tí ọ̀rọ̀ Kúdí dé sí nìyẹn. Then lára manipulation tí ó sì ń ṣe, ó fẹ́ jẹ́ kí àwọn àáfàá wò pé ogun tá à ń jà yìí, ogun Iraq àti Afghanistan ni, ogun ẹ̀sìn ni, ogun wọn ń bú bàbá wa ni. Ayé àgbọ̀ ọ̀rọ̀ mi, ayé àgbọ̀.
Ọlọ́run ní máa pè. Èèyàn súnmọ́ ẹ̀ ní kó máa ṣe láburú. Èèyàn súnmọ́ ẹ̀ kò ní kó máa ṣe láburú. Ọlọ́run nìkan ní kó gbára lé. Gbogbo èèyàn tó bá gbára lé èèyàn, wà máa ń tawakkal ala Allah ìfọwọ́ ẹ lò tẹ́ni kó lé mi kúrò ńbẹ̀ tó kọ́kọ́ family ọkọ ẹ̀. Gbogbo ọjọ́ tí màmá Barrister sọ̀rọ̀, ọjọ́ ta sọ̀rọ̀ lẹ́yìn gbogbo wàhálà yìí ni mo ní gbogbo ẹ̀ lọ́wọ́ náà. Mo mọ̀ yàtọ̀ láàárín ọ̀rọ̀ àti ọ̀ràn. Mo mọ̀ yàtọ̀ ní méjèèjì. Mo tún wá mọ̀ ìyàtọ̀ láàárín ọ̀ràn àti ẹjọ́.
No. Mọ̀ ń bọ̀. Ọ̀yà. Láàárín Aja Kaola, abala tá a wà ń sìn nìyẹn. À ń gbọ́.
Ká wá pàṣẹ lọ́dọ̀ bàbá kí ó gba gold àti Kaola, torí pé àwọn èèyàn máa wò pé ọ̀kan lọ́mọ kí ló tún kàn ẹ̀ pẹ̀lú Kaola. Ṣẹ́dí Kaola, gbogbo ayé ló mọ orú ẹ̀dá tí Kaola jẹ́ láyé pé alágàbàgebè ní Kaola. Ihun tí Kaola bá ń jẹ lọ́wọ́ lẹ́nu ló mọ̀. Gbogbo wa dé bọ̀wọ̀n àti bàbá kí ó gba góòlù lórí ọ̀rẹ́ ni wọ́n jọ ń bára wọn bọ̀. Kẹlẹ́ kọ́ àwọn people yìí náà máa ń destroy gbogbo ọ̀rẹ́ méjì, gbogbo olólùfẹ́ méjì, wọn máa dàárín wọn rú.
Àwọn people wo? Aja Kaola àti Akéwùgbà Gold, ibì kan ni wọ́n ti ń bá bọ̀. À ń gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí àwọn méjèèjì sọ àbí tí Aja Kaola sọ. Ọ̀rọ̀ tẹ́ ẹ bá wo ọ̀rọ̀ Kúdí àti Ọ̀kanlọ́mọ níbi tá a dé yìí, ibì kan ló ti ń bá bọ̀, mo fẹ́ fẹ́ ẹ. Ọ̀rọ̀ Akéwùgbà Gold àti Alhaja Kaola, ibì kan náà ló ti ń bá bọ̀, ibi tí wọ́n gbé fífẹ́ wọ̀ ni.
According to Alhaja Kaola, wọ́n lè rí i pé Alhaja Kaola yóò wà vulnerable. Ẹ rí i pé nínú ọ̀rọ̀ tí Alhaja Kaola sọ, ó ní ẹni tí mo ní mo ò tí ì sọ pé ká máa fẹ́ra tó mú ẹyin wá, tó gbé ẹyin wá fóun. Ẹ máa gbọ́rọ̀ ẹ̀.
Gbogbo ẹni tó bá jẹ́ olólùfẹ́ méjì ọmọ dàárín wọn rú ni. Káólà yìí, gbogbo ayé ló mọ̀ pé Káólà yìí, àwọn olórí burúkú ẹ̀dá yìí ló kọ́ fi Káólà ṣẹlẹ̀ àlórí social media. Tí gbogbo wa yìí dìde ta support Káólà pé irọ́ o, ẹ lè bá Káólà lórúkọ jẹ́ tí kò yẹ ìyá kẹsẹ̀tì.
Tá a bá wo Akéwùgbà Gold náà, ẹni tó kọ́ fi Akéwùgbà Gold tóun náà ń gbé sórí fi ṣẹlẹ́yà lórí social media, Ọ̀kanlọ́mọ yìí náà ni ó fi Akéwùgbà Gold ṣẹlẹ́yà. Then ọ̀rọ̀ tí Kaola wá sọ ní àná, ṣé irọ́ ni? Láàárín àwa tá à ń gbọ́ pé Akéwùgbà Gold o, bó ṣe ríre o, bó ṣe ríre o, bó ṣe ríre o. Ọ̀rọ̀ tí Kaola sọ ní àná, gbogbo àgbọ̀. Ó sọ̀rọ̀ púpọ̀, Aláyà Kaola sọ̀rọ̀ púpọ̀, má gbọ́ o.
Dini olórí ibú, ẹni òfò ni, ẹni àgbákò ni. Obìnrin kan fẹ́, kódà gbogbo àwọn tó fẹ́, gbogbo àwọn ìyàwó tó fẹ́, tóun àtìyàwó ẹ̀ bá ní kùsùmà ládùúgbò tí ń gbé, yóò máa lé obìnrin kiri ní àfa oníwàásí, oníwàásí nífa, yóò máa fi níkà, yóò dẹ̀ máa lé obìnrin káàkiri gbogbo àdúgbò tí ń gbé. Ọjọ́ ní ń gbé, yóò máa lé obìnrin káàkiri gbogbo àdúgbò. Bẹ́ẹ̀ ni wọ́n máa ṣẹ́ ìpè. Tó bá ti kó láwùjọ àwọn ẹni ire tán, wàláì, ó ti dolórí ibú, ó ti kó ní àwọn olórí ire. Ẹ má jẹ́ ntàn yín. Ìgbà tí ò tí ì jẹ́ nǹkan kan yín lora etí under lọ́dún yẹn. Ǹjẹ́ rí experience yẹn? Tó bá jẹ́ ọ ẹ̀yin ẹ̀ mọ́ jẹ́ ọ, ṣùgbọ́n pẹ̀lú ògo Ọlọ́run, nǹkan kan ò ṣe làbá lọ ilé ẹ̀. Èyí ní ìgbà tí ọ̀gọ̀rọ̀ obìnrin yóò tó obìnrin 20, wàláhì tàlá. Kìíní kan àyí, kìíní kan òun tún dé, àyí kìíní kan òun tún dé òní ọ̀sán.
Gbọ́ ọ̀rọ̀ tí Alájà Kaola ń sọ ń bẹ̀ yẹn o. Wàá rí i pé ọ̀rọ̀ tí Kaola ń sọ, Ọ̀kanlọ́mọ náà jẹ́rìí sí i pé Alájà Kaola ò purọ́. Ọ̀rọ̀ tí Kaola ń sọ ń bì, Ọ̀kanlọ́mọ tó ń jà fún Akéwùgbà Gold ń sìn, òun náà jẹ́rìí sí i. Máa gbọ́ lọ.
Káwọn èèyàn ti rò pé àfọ oníwàásí dé. Ẹ̀yin obìnrin, pàápàá jùlọ ẹ̀yin ọ̀dọ́bìnrin, Ọlọ́run fún yín ní hìdáyà. Ẹ máa fi àdúà, ẹ máa fi rọ kiri káàkádàrá ara yín, kẹ́ ẹ má ṣàgbákò àwọn olórí ibú lọ́kùnrin. Ẹni tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí, ní ìgbà tí ọ̀gọ̀rọ̀ obìnrin yóò tó obìnrin 20, wàláhì tàláhì fún màbíláhì azim, tí wọ́n lọ sí nkíà rẹ̀ pé kó ṣe matchmaking fáwọn, ó dẹ̀ gba owó fọ́ọ̀mù lọ́wọ́ wọn wípé owó matchmaking nìyí. Àwọn míì wà nínú wọn, yóò tó 12 nínú wọn tó jẹ́ pé ó bá ṣe zìnà, táwọn yẹn ń sun ẹkún tí wọ́n kóra wọn wá bá mi. Mo ní kí lẹ lọ bá fún matchmaking fún? Wọ́n ní owó ni ọ̀dá padà fáwọn. Mo ní sẹ́ẹ̀rí towó, èmi Kàfílà ó dá padà fún yín. Àmì èyí tó ti wọ̀ lára, tó ti tẹ̀ lára, tó ti bá ṣe zìnà, ṣe mọ̀ pé mi ì ní solution fún yẹn? Ìsì ní bá sọ mi ní bí bọ̀tẹ́. Ẹ má gbé lórí afẹ́fẹ́, ẹ má gbé lórí afẹ́fẹ́.
Ẹ ti gbọ́ nǹkan tí Alájà Kaola sọ ń bẹ̀ yẹn. Ẹ ti gbọ́ nǹkan tí Alájà Kaola sọ. Wá gbọ́ eléyìí sìn. Wá gbọ́ yìí tí Ọ̀kanlọ́mọ tó náà ń jà fún Kaola, gbọ́ yìí tóun náà sọ.
Mo sọ̀rọ̀ nípa àáfàá Akéwùgbà Gold. Mo ní wípé inú àwọn tí ẹ kàn bá ẹ sòótọ́ ọ̀rọ̀ òun ni wọ́n wà, ṣùgbọ́n wọn ò lè bẹ́ ẹ sòótọ́ ọ̀rọ̀ tó pé wọ́n ní àwọn náà ti ní àṣírí pamọ́ lọ́wọ́ ẹ. Ẹ̀yin náà ń wù nú ẹ̀sìn, ó wọ́ọ̀sì ju àwọn àáfàá Saheed ń bú lọ.
Ó ní nǹkan tí Akéwùgbà Gold ń wù nú ẹ̀sìn, Nǹkan tí àáfàá Saheed ń ṣe tẹ́ ń bú lọ. Má gbọ́ lọ.
Akéwùgbà Gold, ìbàjẹ́ yín ju tàwọn àfáà Saheed ń bú lọ.
Ó ní ìbàjẹ́ Akéwùgbà Gold nínú ẹ̀sìn ó ju àwọn tí Saheed Shittu ń bú lọ. Má gbọ́ lọ.
Àwọn obìnrin tó wá sọ́dọ̀ yín tẹ́ ń pariwo pé ó bá ń wọ́kọ, ó bá ń wáya, èyí tó wá sọ́dọ̀ yín pé òun ń wáya, ṣé ẹ̀ mọ̀ ẹbẹ̀ tí bá yé ẹ̀jẹ̀ ni? Ẹ̀ mọ̀.
Àwọn ọkùnrin ṣàmọ̀pọ̀rọ̀ tí Àjà Kaola náà sọ nìyẹn. Ọ̀kanlọ́mọ náà wá ó ń fìdí ẹ̀ múlẹ̀. Ó ní àwọn obìnrin tí wọ́n ń wá sọ́dọ̀ Hájì Akéwùgbà Gold tí wọ́n ń wọ́kọ. Ó ní ṣé kò mọ bí Akéwùgbà Gold ṣe bayé ẹ̀ jẹ́ ni. Gbọ́ dáadáa, jẹ́ ń gbé sẹ́yìn díẹ̀ kó tún gbọ́.
Àwọn obìnrin tó wá sọ́dọ̀ yín tẹ́ ń pariwo pé ó bá ń wọ́kọ, ó bá ń wáya, èyí tó wá sọ́dọ̀ yín pé òun ń wáya, ṣé ẹ̀ mọ̀ ẹbẹ̀ tí bá yé ẹ̀jẹ̀ ni? Ẹ̀ mọ̀ ìtẹ́ fún lóyún nu wọn ni tẹ́ lọ gbalé fún.
Ó ní nínú àwọn obìnrin tí wọ́n ń wá nígbà tí Akéwùgbà Gold ń ṣe matchmaking, ó ní kódà Akéwùgbà Gold tún fún kan lóyún nù wọn, ó lọ ó ba yé ẹ̀ jẹ́. Ọ̀kanlọ́mọ ló sọ o. Ọ̀kanlọ́mọ ni ó sọ eléyìí o. Mo máa tún gbé sẹ́yìn díẹ̀ kó o lè mọ̀ pé òun mo fi bèrè pé ṣé ọ̀rọ̀ tí Alájà Kaola ń sọ ṣé irọ́ ni. Jẹ́ ń gbé sẹ́yìn díẹ̀.
Ní àwọn náà ti ní àṣírí pamọ́ lọ́wọ́ ẹ. Ẹ̀yin náà ń wù nú ẹ̀sìn, ó wọ̀sì ju àwọn àfáà Saheed ń bú lọ. Akéwùgbà Gold, ìbàjẹ́ yín ju tàwọn àfáà Saheed ń bú lọ. Àwọn obìnrin tó wá sọ́dọ̀ yín tẹ́ ń pariwo pé ó bá ń wọ́kọ, ó bá ń wáya, èyí tó wá sọ́dọ̀ yín pé òun ń wáya, ṣé ẹ̀ mọ̀ ẹbẹ̀ tí bá yé ẹ̀jẹ̀ ni?
Ẹ gbọ́ ọ̀rọ̀ yẹn, mo ò tí ì play ẹ̀ tán. Ẹ yá lọ sọ̀rọ̀ nǹkan tí Àjà Kaola sọ. Ọ̀rọ̀ Àjà Kaola ni.
Dínì olórí ibú ẹni òní eléyìí ò ní kọ̀rọ̀ rẹ̀, ṣàìtàn lélẹ́yìí lẹ́yìn, ọ̀tá Ọlọ́run lélẹ́yìí lẹ́yìn. Títí tí mi wọlé, bàbá Fàyímọ̀ ní ṣe wáàsí fún mi pé à alájà, ìwọ lọ́ọ́ mọ àwọn eléyìí kí ààrẹ pé kó ṣe matchmaking fáwọn. Ẹ máa fi àdúrà, ẹ máa fi rọ kiri káàkádàrá ara yín, kẹ́ ẹ má ṣàgbákò àwọn olórí ibú lọ́kùnrin. Ẹni tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí, ní ìgbà tí ọ̀gọ̀rọ̀ obìnrin yóò tó obìnrin 20, wàláhì tàláhì fún màbẹ̀láhì azim, tí wọ́n lọ sí nkí rẹ̀, tí wọ́n kóra wọn wá bá mi. Mo ní kí lẹ lọ bá fún matchmaking fún? Wọ́n ní owó ni ọ̀dà padà fáwọn. Mo ní sẹ́.
Ẹ̀yin ọmọ àṣetánì, ẹ̀yẹ fúláàgì ẹja gbọ́sọ̀ yìí.
Towó èmi kàfílà ó dá padà fún yín. Àmì èyí tó ti wọ̀ lára, tó ti tẹ̀ lára, tó ti bá ṣe zìnà, ṣe mọ̀ pé mi ní solution fún yẹn. Ìsì ní bá sọ mi ní bí bọ̀tẹ́, ẹ má gbé lórí afẹ́fẹ́, ẹ má gbé lórí afẹ́fẹ́. Màá san gbogbo owó yẹn padà, àmọ́ gbogbo yẹn wà very careful. Ẹni tó bá bẹ̀rù Ọlọ́run, òun là á wá ràn lọ́wọ́ sọ́dọ̀ ẹ̀. Táwọn obìnrin bá lọ ọ̀dọ̀ rẹ, tí ìwọ náà ló ń polówó, ẹ má jẹrà kálé, ẹ má rùn kálé, ẹ má ṣe kíní kálé, ó ń polówó gbogbo àwọn nǹkan yìí. Táwọn obìnrin bá wá dọ́dọ̀ rẹ, ó ti wá ṣáìtì wọn, wàá fojú bọ́ sọ lára wọn, ó tún ní fojú bọ́ nìkan, wàá tún ẹ́ńtà wọn seriously.
Ẹ gbọ́ nǹkan tí Alájà Kaola sọ. Nígbà tí Alájà Kaola, nígbà tí Akéwùgbà Gold ń ṣe matchmaking, pé nǹkan tí wọ́n fi abẹ́ wọn dá lára, pé ó lágbára, pé wọ́n kàn mú wọn wọlé ni wọ́n dẹ̀ ń pa wọ́n jẹ. Alájà Kaola sọ bẹ́ẹ̀. Ọ̀kọ́lọ́mọ wa fẹ́ gbé Alájà Kaola lẹ́yìn pé ọ̀rọ̀ tí Alájà Kaola ń sọ yìí, pé bó ṣe rí ni o, pé Alájà Kaola ò purọ́ mọ́ Alájì Akéwùgbà Gold o, torí ọ̀pọ̀ á máa wò ó pé ah, mo ò believe ọ̀rọ̀ yìí. Ọ̀kọ́lọ́mọ ní má worry, ìwọ believe, ìwọ gbọ́ nǹkan tí Ọ̀kọ́lọ́mọ náà sọ.
Mo sọ̀rọ̀ nípa àáfàá Akéwùgbà Gold.
Mo ní wípé inú àwọn tó yẹ kán bá ẹ sòótọ́ ọ̀rọ̀ òun ni wọ́n wà, ṣùgbọ́n wọn ò lè bẹ́ ẹ sòótọ́ ọ̀rọ̀ tó pé wọ́n ní àwọn náà ti ní àṣírí pamọ́ lọ́wọ́ ẹ. Ẹ̀yin náà ń wù nú ẹ̀sìn, ó wọ̀sì ju àwọn àfáà Saheed ń bú lọ. Akéwùgbà Gold, ìbàjẹ́ yín ju tàwọn àfáà Saheed ń bú lọ. Àwọn obìnrin tó wá sọ́dọ̀ yín tẹ́ ń pariwo pé ó bá ń wọ́kọ, ó bá ń wáya, èyí tó wá sọ́dọ̀ yín pé òun ń wáya, ṣé ẹ̀ mọ̀ ẹ̀bẹ̀ ṣe bá yé ẹ̀jẹ̀ ni? Ẹ̀ mọ̀ ìtẹ́ fún lóyún nu wọn ni tẹ́ lọ gbalé fún. Akéwùgbà Gold, ẹni kó dìbọ́ǹkì ọ̀rọ̀ tí mo sọ yìí, ìpè náà àwọn tó bá ọ̀rọ̀ oyún, ọ̀rọ̀ ọmọ ẹ̀ ọkọ wá sọ́dọ̀ ẹ̀.
Alájà Akéwùgbà Gold, Ọ̀kọ́lọ́mọ ní kẹ́ ẹ jáde, kẹ́ ẹ wá debunk ẹ̀. Èèyàn méjì ló ti sọ́ǹsìn. Akéwù Ajakawula sọ. Àwọn èèyàn wọ́n á wò pé Ajakawula ní kàrámọ̀ tó pọ̀. Ókè, Ọ̀kọ́lọ́mọ tó wá súnmọ́ Akéwùgbà Gold, òun náà ló ń jáde lẹ́nu òun náà. Ó ṣáà ń gbọ́. Ó ṣáà di tí ó ṣáà ń gbọ́. Máa gbọ́ lọ.
Akéwùgbà Gold, ìbàjẹ́ yín ju tàwọn àfáà Saheed ń bú lọ. Àwọn obìnrin tó wá sọ́dọ̀ yín tẹ́ ń pariwo pé ó bá ń wọ́kọ, ó bá ń wáya, èyí tó wá sọ́dọ̀ yín pé òun ń wáya, ṣé ẹ̀ mọ̀ ẹ̀bẹ̀ ṣe bá yé ẹ̀jẹ̀ ni? Ẹ̀ mọ̀ ìtẹ́ fún lóyún nu wọn ni tẹ́ lọ gbalé fún. Akéwùgbà Gold, ẹni kó dìbọ́ǹkì ọ̀rọ̀ tí mo sọ yìí, ìpè náà àwọn tó bá ọ̀rọ̀ oyún, ọ̀rọ̀ ọmọ ẹ̀ ọkọ wá sọ́dọ̀ ẹ̀, bóyá kò bá wọn sùn. Kí Akéwùgbà Gold, àwọn àfa alábòsí ilẹ̀ Yorùbá, kí wọ́n dìbọ́ǹkì ẹ̀.
Ẹ̀yin àfẹ́ alábòsí ńlẹ̀ Yorùbá, ẹgbẹ́ ẹ wá debunk ẹ̀. Bí Akéwùgbà Gold ò bá tiẹ̀ lè debunk ẹ̀, Ọ̀kọ́lọ́mọ ní ẹ̀yin àfẹ́ alábòsí ńlẹ̀ Yorùbá, torí wọ́n rí i pé Ọ̀kọ́lọ́mọ náà mọ̀ pé àbòsí pọ̀ nínú àwọn àáfà. Ṣẹ́rí tọ́lọ̀ ń bá ní ẹ má ṣàbòsí, ẹ má ṣàbòsí. Ṣé mọ̀ pé tí Kùránì bá ní má ṣe nǹkan báyìí, kò bẹ́ni tó ń ṣe Muslim wí o. Tó bá fẹ́ bá gbogbo èèyàn sọ̀rọ̀, á sọ gbàmí àá ní ẹ̀yin tẹ́ ẹ ní ẹ gbàgbọ́ lódodo, ẹ má ṣe báyìí, ẹ má ṣe báyìí. Ọ̀kọ́lọ́mọ wá pé gbogbo ẹ̀yin tẹ́ ẹ ní ẹ gbàgbọ́ lódodo, ẹ̀yin àáfà ẹ, ó ní ẹ̀yin àáfà alábòsí ńlẹ̀ Yorùbá, ó ní kẹ́ ẹ wá debunk ẹ̀ tẹ́ ẹ bá tó. Takéwùgbà Gold ò bá tiẹ̀ lè jáde. Ọ̀kọ́lọ́mọ ń sọ pé nǹkan tá Alájà Káúlà ń sọ sẹ́ẹ̀ òdodo ni. Máa gbé lọ.
Ẹ̀ mọ̀ ẹ̀bẹ̀ ṣe bá yé ẹ̀jẹ̀ ni? Ẹ̀ mọ̀ ìtẹ́ fún lóyún nu wọn ni tẹ́ lọ gbalé fún. Akéwùgbà Gold, ẹni kó dìbọ́ǹkì ọ̀rọ̀ tí mo sọ yìí, ìpè náà àwọn tó bá ọ̀rọ̀ oyún, ọ̀rọ̀ ọmọ ẹ̀ ọkọ wá sọ́dọ̀ ẹ̀, bóyá kò bá wọn sùn. Kí Akéwùgbà Gold, àwọn àfa alábòsí ilẹ̀ Yorùbá, kí wọ́n dìbọ́ǹkì ẹ̀. Kémi wá gbé proof ẹni tó ba ayé ẹ̀jẹ̀, tó gbalé fún, tó dàgbé sí ayé ẹ̀rù, gbogbo ọ̀rọ̀ wa tiẹ̀ kí wá gbé jáde.
Ọ̀rọ̀ rẹ̀ ti ń pèrè ẹ̀ láàfáà yìí, kò sí obìnrin kan tó fẹ́ tóbìnrin yẹn gbádùn ayé ẹ̀. Ara ní máa fi ń ní àwọn tí wọ́n ń bẹ nínú ilé ẹ̀. Ìgbésí ayé burúkú ní máa ń lò pẹ̀lú àwọn ìyàwó ẹ̀. Ìgbésí ayé tó jẹ́ pé o ò lè wà lọlé kó o mọ̀mọ́ kábàámọ̀ bú pé.